ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله سبحانه فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إقرارا بألوهيته وربوبيته وأسمائه وصفاته، وإرغاما لمن كفر به وعند. ونصلي ونسلم على المبعوث رحمة للأنام محمد سيد ولد آدم أجمعين، وعلى آله وصحابته والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، جاء فيما رواه أبو هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وآله وسلم بطرق شتى، ومجموع هذه الطرق يعد الحديث لأجله أو بهن يعد الحديث حسن. أن النبي صلى الله عليه وآله وسلم قال للناس أو لأصحابه ذات يوم، وقال: أيها الناس، أتاكم رمضان شهر مبارك، شهر أنزل فيه القرآن، وقال في رواية: شهر فرض عليكم صيامه، شهر فتحت فيه أبواب الجنة وغلقت أبواب النار وتغل فيه الشياطين، فيه ليلة خير من 1000 شهر، من حرم خيرها فقد حرم. اللهم اجعلنا ممن ينتفعون برمضان ويكثرون العمل الصالح المقبول فيه. Adúgbò fún Olúwa wa, bẹ́ẹ̀ látọrọ àlékún kí àti ìgẹ̀ fún Nabiyyuna Muhammad. Adúpẹ́ lẹ́ẹ̀kan sí pọ́lọ́ọ̀bá aláàtọ́ aṣojú ọ̀nà ẹ̀sìn Islam. Inú ẹ̀sìn Islam láti lè rúrù jókòó báyìí, èyí tó ṣe pé àwọn èèyàn máa jókòó láti kọ́ra wọn ní ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn àyókù tá ń dọ́gbọ́n àti kọ́ ra wọn lẹ́sìn nínú ẹ̀sìn tí wọ́n ń ṣe, ìṣekúṣe náà wọ́n padà ń ṣe gbẹ̀yìn. Torí pé ń dọ́lọ̀ nígbà sí nínú tíra àwọn ìdàkejì ẹ̀ náà máa ń ṣe. Ẹ má tàkasúfè, ẹ má kọrin, ẹ má ṣe gbogbo ẹ̀ ní wọ́n ń ṣe. Wọ́n tún máa kọ́ra wọn nínú sọ́ọ̀tì. Àwọn èyí sọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run ìsáfáyé, wọn a máa sọ fún wọn pé o gbọ́dọ̀ wá sọ́ọ̀tì ọmọ lówó. Àwọn làwọn máa ń sọ pé Ọlọ́run ọba aláà ó lè bùn ọ o, ó sì lè gbà á o. Ìyẹn mi pé tá a bá fẹ́ ríbi tẹ́sìn ti ṣẹ́kù lé ní inú ẹ̀sìn wa náà ni, òun náà lọ́nà sọ pé bí ta'kid, inna ad-dina 'inda Allahil Islam. Walau sha'a rabbuna kunna nasara ma'a ar-ruhbani fi jabalin jalili, walau sha'a rabbuna kunna Yahuda wa ma dinu al-yahuda bidhi shukuli, walakinna khuliqna idh khuliqna hanifan dinuna an kulli zayr. Wallahi tó bá kú wọlọ́n, a náà máa bẹ níbi tí a máa bẹ lórí òkè tá a máa pàtẹ́wọ́ tá a sì rò pórí ó máa sọ̀kalẹ̀ sí wọn. A wà níbi kan tó ṣe pé bá a bá tọ̀, bá a bá yàgbẹ́, a ní kí ẹ̀gbin tá a bá òkà gbé sára. A tún máa lọ síbi ìjọsìn àsìní jáwọn èèyàn mà. Ẹ̀sìn wa yìí tó bá kú wọlọ́n ọba Allah, ó lè ṣàwa náà táwa tún máa máa pèpè sí ẹ̀sìn tí ọ̀dà, inú wọn sì máa dùn pa àlàmọ̀nà. Tẹ́yìn bá jókòó, èèyàn mọ̀ pọ́lọ̀ ló ṣoore fún un. In tó máa ń jọni lójú láàárín mùsùlùmí ni pé ìjọ tá a bá ṣe díẹ̀ fọ́lọ́run, á wà á rò pé à ń ṣoore kan síwájú rẹ̀. Àti ní pé ní ti pàápàá Ọlọ́run sì ló ṣoore fún wa. Ìjọ tọ́lọ́run bá fẹ́ ṣoore fún yàn yóò wá lò ó fún dáadáa. Tọ́lọ́run bá fẹ́ ṣoore fún yàn yóò lò ó fún dáadáa. A ní àwọn tí ò lọ sójú ogun láyé ànábì, àwọn fẹ́ máa wò pé ọpẹ́ àwọn ọlọ. Ọlọ́run ní kíni? Kariha Allahum bi'athahum, ẹ̀yàn ọmọdé tí a Kùránì, fasabbatahum wa qila q'udu ma'al qa'idin. Àṣepọ́lọ̀ ni ọ̀fẹ́ ràn wọn, Ọlọ́run ni ọ̀fẹ́ lò wọ́n fún dáadáa. Ìjọ tó bá ti pè é sí dáadáa tí ó bá ti rọrùn, Kan mọ̀ pọ́lọ́run ọba Allah ní ìdí rẹ̀ ń gbà wọn. A ṣe pé ntọ́lọ́run bá fẹ́ fi mọ̀nà, Ọlọ́run ọba Allah yashrah sadrahu lil Islam. Gbogbo nǹkan bá ti ní ẹ̀sìn ní, ẹ̀sìn ní ní ọmọ wùyẹn ṣe. A ṣe pé bàtà jókòó ń bí àtàwọn tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ padà, Ọlọ́run lérò dáadáa, ó lérò ń gbà dáadáa pẹ̀lú wa ni. Òbí Ọlọ́run irú dáadáa ní kọ́lọ́run jọ mọ́ pọ̀ ìgbésí ayé wa. Mo kí gbogbo ẹ̀yin aṣáájú mi tẹ́ ti wà ń bí, ẹ̀yin àgbàlagbà tẹ́ níbòmí lóòótọ́ tó yẹ kẹ́ lọ, ṣùgbọ́n ẹ wo pé tọlọ́run lélẹ́yìí, a sì gbọ́dọ̀ má sí ń bẹ́. Òbí Ọlọ́run bá Allah dáadáa yín, Ọlọ́run dákun má jẹ́ ṣàfẹ́kù rẹ̀. Téèyàn bá ń ṣe nǹkan tó dáa ní kéèyàn bá ń wájú Ọlọ́run. Àwọn kan wà níbi tí wọ́n máa ń pè wọ́n sí ọ̀dà, àwọn á sì máa rò pé ibi tó dáa ni. Káwọn máa dárúkọ àwọn èèyàn tán pè síbi ìbára ẹni sọ̀rọ̀ tọ́lọ́, káwọn máa kèmí àtẹ̀yìn náà pọ̀, orí ni o. Ànábì ní majtama'a qawmun fi baytin min buyutillah yatluna kitaballah wa yatadarasunahu baynahum illa nazalat alayhim as-sakinah wa haffatuhum al-malaika wa ghashiyatuhum ar-rahmah wa dhakarahum Allahu fi man 'indah. Bá a ti jókòó yìí lọ́kùnrin lóbìnrin wa, lágbà lọ́mọdé, oore mẹ́rin kan ti establish pẹ̀lú àlékún míì tí mi tí ní ìsún. Oore àkọ́kọ́, Ànábì láwọn kan ò ní jókòó kan jókòó kan bí wọ́n pé kí lẹ jókòó fi kan nítorí Ọlọ́run náà ni. Illa nazalat alayhimus sakina, ìfọ̀kànbalẹ̀ al-ma'nawi wal-madiyya. Ìmí ìwà ìfọ̀kànbalẹ̀ kéèyàn rí pé Alhamdulillah, ìtànpẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ rẹ̀. Èyí wà wájú Ọlọ́run ní ti tòótọ́ kó tó a máa ní tí ó máa já láyà. Al-ma'nawiyya ni pé lọ́kàn rẹ̀ ó lè parí Kùránì tó ń kà kí ìbànújẹ́ rẹ̀ padà dé o, àbí kó tó kà. Bó tí èèyàn bá gbọ́ Kùránì yìí ńgbà tí ń kà, yóò kò ní mọ ibi tí fọkànbalẹ̀ yóò ti máa wá. Ala bi dhikrillahi tatma'innul qulub. Sẹ̀kínà yẹn tó yẹ pé kíláàsì míì ni àbá tó fẹ́ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n káwọn bá fi bí tá ń lọ. Èyí tó ṣe pé tí èèyàn bá ń wá rahatal bal, tí nǹkan bá dàrú fún àwọn èèyàn, tó yẹ pé ni tó gbọ́ ń tà ń sọ yìí, in tó kàn nídìí láti ṣe òní pé kó jókòó lẹ̀ kó máa ṣèrántí Ọlọ́run. Àǹfààní yẹn yìí rò pé kí n fi ṣàwọn fún yín. Ọlọ́run kọjú sáà nàbí ìjọba pé wọ́n ń bú ẹ àbí ó ń dùn ẹ, wọ́n ń sọ̀rọ̀ sí wọn pé ń wéré, kò sí ní tán pé ọ. Ṣé o bóyá kí Ọlọ́run kan ìwọ náà dá padà ni? Ọlọ́run wípé walaqad na'lamu annaka yadiqu sadruka bima yaqulun fasabbih bihamdi rabbika wa kun minas sajidin. Ọlọ́run a mọ̀ pé wọ́n ṣe ń bú ẹ̀yẹ ń dùn ẹ́. Tán bá búyàn gbà mí, èèyàn lè kó sí gàngà o. Tán bá sòótọ́ mi nípa àyàn, àyàn ọjà pé hey, bò náà ti mẹ́lẹ́ ò nílé rìn láwùjọ mọ́. Ọlọ́run ní tán wí pa ànábì a mọ̀ pé ń dùn ọ́, ṣùgbọ́n ánsàrì ṣe pé dá padà, sabbih bihamdi rabbik. Ní tó nídìí náà nìrántí Ọlọ́run. Ànábì sì ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tí sì ń fíìlì sì lọ. Ẹlẹ́mi ṣe máa ń wí fúnra mi lákòókò àtẹ̀yìntẹ̀ bá ń gbọ́ mi. Ìjọ tí ìfọ̀kànbalẹ̀ bá ti sí ń bí máa rántí Ọlọ́run fún ẹ mọ́, o ò ṣe rántí Ọlọ́run yẹn bó ṣe kó ṣe. Ẹlẹ́ẹ̀kejì nínú tí ó ṣẹlẹ̀ sí wa àbí tó ti ń ṣẹlẹ̀ sí wa lórí ìjókòó yìí, òun ni pé ghashiyatuhumur rahma, ìkẹ́ Ọlọ́run ọ̀rọ̀ kìríkà wa, torí pé ní mọ́sálásí la wà. Ẹ̀kẹta, òun ni pé dhakarahumullahu illa nazalat alayhimus sakina wa hafatuhumul malaika. Bá ti jókòó tí ọkàn wa bá mọ́ o, màláìka sọ ọ̀rọ̀ kìríkà wa báyìí. Kò sí tí màláìka máa ń ṣe fún yàn, Ọlọ́run bá ń kẹ́, Ọlọ́run bá ń ṣàánú rẹ̀ lọ́la nábì àwọn màláìka máa ń tọrọ. Ọlọ́run bá láwọn màláìka wọn ní Ọlọ́run bá ń kẹ́ wọn, pàápàá jùlọ tẹ́ máa ń bẹ níbi tó ti ń kírun lẹ́yìn tó kírun tán. Ẹ̀kẹta ni ìkẹ́ Ọlọ́run. Ìkẹ́ ẹni wá ní pé bá ti jókòó ilé yọ kọ̀ọ̀kan, Ọlọ́run wàá dárúkọ èmi àti yín lọ́dọ̀ àwọn tó dáa jù bẹ́ẹ̀ lọ, tó dáa jù wá lọ. Eléyìí ò kí ń yéèyàn, ṣùgbọ́n ẹni tó bá wà láwọn political class kọ̀ọ̀kan yóò máa yé. Ká ní lọ́dọ̀ èmi yìí tí ń jẹ́ kankan yìí, èmi ni President Bola Ahmed wá ń discuss nípa mi. Kọ́nà kọ́ mọ́ fi nǹkan kan ránṣẹ́ sí mi. Ní fílà mọ̀nà tí ń dákọ yín nìsín. Àbí ní even Kwara government house tí wáyé pé ẹjọ́ kí lẹ́ ṣe gómìnà ọmọ gbádùn orúkọ yín ní dà. Èèyàn mọ̀ pé kódà kán mọ̀ fún kankan. Ìwọ gan mọ̀ yan láwùjọ pé ẹ̀gbọ́n àwa ti gómìnà lélẹ̀. Subhanallah, al-mala'ul a'la, al-malaika. Kọ́lọ̀ wọn á dákọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn tó yẹ wọn iṣẹ́ àwọn tọ́lọ́run fẹ́ràn. Mo bẹ̀ Ọlọ́run bá Allah ládàá Ọlọ́run fi dùn ẹnì kọ̀ọ̀kan wa. Mo fi eléyìí ṣe ìkíni káàbọ̀, ó kí gbogbo ẹ̀yin àfáà wa.
Àwọn rọ́ ìdù, àwọn àfáà wa tí wọ́n wà nítòsí, Sheikh Aládodo rọ́ìdù sí tí ó ti fẹ́ pè wá tán dó bó ti ń sọ́nu láti mọ́ sọ̀rọ̀ jù náà tó wá wọn míì tí mo gbé tọ́ Ọlọ́run dákun jẹ́ tó bẹ̀ tí ń bá dàgbà tí àwọn ọmọ kékeré náà gbogbo wa. Ẹ bá ń sàmí àdúrà ní tọrọ fún mi. Mo kí àwọn ọ̀rẹ́ wa dáadáa, àfáà tó yẹ pé gbogbo bàtà bá rí wọn inú wa máa ń dùn ní. Àwọn náà ní tọ́lọ́mbà aláàfíà yìí jíǹkì ó wá fílẹ̀ fọ́lọ́run ẹ̀yin jẹ̀mọ́ wájọ́ dàrú. Al-Akh Dr. Jami' ọlọ́run sábà mójútó wọn bí táwà. Èèyàn dáadáa ni mo mọ̀ wọ́n sí, so àjọṣe dáadáa lásìjọ́ ń ṣe. Òun náà ló sì wà represented nínú tẹ́yìn àgbàlagbà dúró tì kò sí ní dábàá lè fún yín, ṣùgbọ́n pé kí tọ́lọ́run má dàrú, òun náà ló mú yín jókòó. Mo bẹ̀ Ọlọ́run bá láàárín iná, Ọlọ́run má dàrú, má jẹ́ ó dàrú. Ibi táfà náà ń bẹ náà, gbogbo tó ń ṣe, Ọlọ́run dàgbà àfàlùbáríkà sí. Àǹgbà tí wọ́n bá tún máa dé bá wa, Ọlọ́run dákun dé bá wa dáadáa. Láláì tún ní ṣe I must recognize Dr. Mustapha. Dr. Mustapha elétò ni wọ́n. Wọ́n ti fẹ́ fi kọ́ọ̀lù dààmú mi. Mo ń sọ fún ọ̀rẹ́ mi pé tí mo fi dé bí mo rò pọ́n wà bí àti fóònù àti gbogbo rẹ̀ àsáfà ń bẹ l'Ábújá. Mo sáà ń fi fóònù pé wọ́n gbà á ìyìn tún gẹ́ẹ̀tì bí n ti yà ìkẹta àbí kẹrin tí wọ́n abilé kò síjọ́ tí ì ní sínà. Àìbẹ̀ kó lẹ́gẹ́ tí yá títí mo fi dé bí. Làáfáà mo wá ń béèrè lọ́wọ́ wọn náà ní pé àfó òsínlé. Mo bẹ Ọlọ́run bí táwà náà, Ọlọ́run bá dúró tí wọ́n lọ́wọ́. Afẹ́ràn Asna Masjid. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ tá a ṣe ń kọ́ tán, ọ̀gbẹ́yìn ọ̀ràn tí àwọn aláyànlá wa ṣe interview fẹ́ni tá a gbà kọ́kọ́ jẹ́ máa mú wa ní inú mọ́sálásí ń bíbá. Àjọṣepọ̀ wa náà, inú mi wá dùn pé ń tá ń ṣe ń gbà náà tá a rò pé nǹkan kékeré ni, ó ti bí adúrà àwọn ọmọ yìí. Ah, kódà ọmọ kan wá tó wá dúró sọ́dọ̀ wa fún bí àsìkò díẹ̀ ní last year, ibi ìbàyẹn náà lòun náà ti há Quran. Ọbẹ̀ Ọlọ́run ọba aládáadáa yín mọ́sálásí ọlọ́mọdé ó dàrú. This is a good representation of intanreti nípa káwùjọ mùsùlùmí sí máa rí. Ẹnìkan kọ́ mọ́sálásí àbájọ kọ́, kò mí gbá tó wá fi ilẹ̀ fẹ́nìkan àjọ máa ṣe. Gbogbo ẹ̀yin yá wa náà la tọrọ àdúrà fún ìntẹ́lé lára àwọn ọmọ, lára ọkọ, lára ara yín ní ti dáadáa, Ọlọ́run jò tó yín lọ́wọ́. Mo rò pé mi ní láti sọ ní tí mo fi pẹ́ máa ń pè tí mo ti sọ iná ti tó kọ́lọ́run ọba aláàkọ́gbà ní ẹ̀sìn. Mo bẹ̀ Ọlọ́run ẹni tó kú tá à ń kírun sí lára, kọ́lọ́run sábà foríjì. Ẹ ti gbọ́ pé mo ti sọ ní tí mo fẹ́ pẹ́ bá wọn. Mo gbọ́ pé àwọn kan ti dé ti pẹ́, ó sì wù wá, ìmáàmù sì rógo, ìmáàmù ni ó dúró ní ó ń sàwọn nǹkan kan bí ò ní jò ní ọ̀wẹ̀ yóò sá kírun sí yàn lára. Bẹ́ẹ̀ náà sì gbéyàn bá gbókùn débẹ̀ tí wọ́n ní ẹ lọ kírun sí yàn yín lára àbí ẹ wáyàn kan, àwọn yóò bèèrè pé ṣé kèye pé ní ẹ ti gbà á ní mùsùlùmí ni. Tánàbí bá ní kankan pẹ̀lú yẹn kan ní ẹ lọ kírun sí yàn yín lára, ìyẹn ti bí pé kankan ń ṣẹlẹ̀ nù. Ọbẹ̀ Ọlọ́run bá ẹni náà, Ọlọ́run sábà foríjì wọn. Ẹ̀rí ìtẹ́níkà ọ̀rọ̀ ńlá ni nínú oṣù Ramadan, nínú oṣù Sha'ban, wọ́n ní bóò láti prepare fún Ramadan. Ẹ ní bínú tóhun náà lẹ́kọ̀ọ́ lọ́bọ̀ lánàá, agbéra ńlọrin lánàá, ṣe wáàsí padà dé lánàá ọ̀nà kò lè jẹ́ pa lè bá tèmi. Gbogbo nǹkan náà ti gbélẹ̀ pé a sùn dàárọ̀ ya ni a àfẹ́ pé débi eléyìí ó sì máa hàn nínú tó wáyé pé dráìvà tó wá wà, èmi náà mọ́ dráìvù lọ bọ̀. Eléyìí ẹ máa rí lóhun díẹ̀díẹ̀ bọ̀ bí ìdìnlá ìta ní aṣọ náà gbìyànjú kí a má kó mẹ́lẹ́ ń bẹ̀. Oṣù Ramadan, nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, àní Nabiyullahi Muhammad sallallahu alaihi wasallam ó kọjú sáwọn èèyàn jọ́ka, ó ní ẹ̀yin ènìyàn, atakum Ramadan, oṣù Ramadan ti dé o, shahrun mubarak. Àwọn àfáà mú jáde ń bẹ̀ pé àǹfààní ni, kò sì sí tó burú kí ẹ máa announce pé Ramadan ń bọ̀ àbúdí. An tubashshira an-nas bi qadumi Ramadan min sunnati wa min hadi nabi. Kéèyàn wí fáwọn èèyàn pé Ramadan ti dé o, Ramadan ẹ kú palẹ̀ mọ́ o, kódà ńlẹ̀ wà yìí ń ta jíbá náà ni. Pàápàá tó bá ti kan àwọn èèyàn tó wá gbé agolo, àwọn alágolo, alágogo, alágolo ni mi ò sọ̀rọ̀ ń pa rẹ̀.
Ṣùgbọ́n ká kéde fáwọn ènìyàn pé Ramadan dé, ká máa fi sí lórí rédíò, ẹ ti máa rí oríṣiríṣi ìpolówó nípa Ramadan, kò sí láìdá. Ànábì gun orí mímbàrí, ó lẹ́yìn ènìyàn, atakum Ramadan. Ramadan ti dé o, oṣù kẹsàn-án, oṣù alálùbáríkà, shahrun mubarakun. Ànábì pè ní shahrun mubarak. Nínú Qur'an, àwọn tọ́lọ̀ ọba aláàpè ní mubarak ó kéré, èèyàn bẹ́m̀bẹ́, àsìkò bẹ́m̀bẹ́, èèyàn bẹ́m̀bẹ́, àsìkò bẹ́m̀bẹ́, nǹkan tó bá ní ìsìn tá a lè pè ní tá a lè gbámú, àbí ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ fún ara rẹ̀, Ọlọ́run pè bẹ́ẹ̀. Ọlọ́run pè Rọmọdọ́ọ̀nù gẹ́gẹ́ látẹnu ànábì, ó pè ní oṣù alálùbáríkà. Pẹ̀lú ògo Ọlọ́run tó wáyé pé lè kí ó la tún wà jù báyìí lọ, àmọ́ òpin kí nìdí tàbí ń pè nǹkan lálùbáríkà nílẹ̀ wa yìí, ìbùkún la máa ń pè é. Ṣùgbọ́n àlùbáríkà ju kákàrún pé kí nǹkan lékún lọ tí ń jẹ́ bùkún. In tó ṣe pé bí èèyàn bá ní í ṣe pẹ̀lú rẹ̀, àlùbáríkà ni ó máa jẹ́. Afáwa Suleiman Shuwair wa min qablihi Ibn Taymiyyah, wọ́n ní Mubarak nínú Qur'ani ìmọ̀ ni, àwọn onímọ̀ náà máa ń pè bíbẹ̀, torí pé òun gangan yóò láǹfààní, àwọn èèyàn ṣàǹfààní, ìmọ̀ fọ orí wá. Tí oore bá ti pọ̀ nínú nǹkan, wọ́n a máa pè é ní mubarakun. Ilé lọ́n sọ nípa Isa, wa ja'alani mubarakan aynama kunt. Òun ló sọ nípa Yahya, òun ló sọ nípa Qur'an fún ara rẹ̀, òun ló sọ nípa Laylatul Qadr, inna anzalnahu fi laylatin mubarakatin inna kunna munzirin. A sọ Kùránì alálùbáríkà kalẹ̀ ní òru àbí òru alálùbáríkà. Aṣípá àlùbáríkà tún máa ń kọ́ sí nǹkankan káwọn èèyàn máa discuss èèyàn. Ọlọ́run dákun, tí nǹkan bá ń discuss èèyàn lórí dáadáa, òun lẹ́ lo àlùbáríkà fún un. Tó wáyé pé wọ́n kàn ń sọ̀rọ̀ èèyàn pa burú ẹ̀ ní pé yóò lálùbáríkà, torí pé gbogbo èèyàn tó ń discuss ilé ayé kọ́ lálùbáríkà. Àbùkún ìbùkún aburú èyí ṣe tàlùbáríkà. Amma Ramadan, oṣù alálùbáríkà ni. Afáwà Nasa'i fún ara rẹ̀, ó wá ní tán bá ní mubarak tá ń tọrọ fún ẹ̀ta pé Ramadan yẹn, ìtumọ̀ ni pé Ànábì ń tọrọ pé Allahumma ja'alhu shahran mubaraka, Ọlọ́run ṣe ní oṣù àbí, bá wa ṣe lóṣù ìbùkún, àbí fi dhimnihi albaraka, nínú oṣù yìí albarka bẹ́ẹ̀ lọ́nà méjèèjì, kò sí ìtì ọlọ. Tí ẹ̀ bá tọrọ pé Ọlọ́run bá wa ṣe lóṣù àbí alálùbáríkà, ìyẹn mi pé táwọ̀ ọba wà ń bẹ̀, tá a bá wọnú ẹ̀, ṣe wá lẹ́ni tí ó ṣàǹfààní àlùbáríkà ń bẹ̀. Ẹ̀kejì, Ànábì ní sallallahu alayhi wa sallam, faradallahu alaykum siyama, Ọlọ́run ṣe àwẹ̀ gbígbà ń bẹ̀ lọ́rọ̀ àyàn fún yín. Kó lè bá wá yé wa dáadáa, Ànábì wá tó kí ni sábàbí àlùbáríkà rẹ̀. Àkọ́kọ́ ní as-sawmu awi as-siyamu fihi. Tá bá pé Ramadan lóṣù alálùbáríkà, ìgbàwẹ̀ nínú rẹ̀ òun ni sábàbí àlùbáríkà. Ẹ̀kejì nínú ẹ̀ ó ní pé futihat, níbòmí tuftahu fihi abwabul janna, wọ́n ṣílẹ̀kùn aljanna kalẹ̀. Àwọn afá mi ní pé ìṣílẹ̀kùn aljanna yẹn, ọ̀nà méjìlá lè gbà tú. Àkọ́kọ́ ni pé iṣẹ́ tí Ọlọ́run ó ṣe lọ́nà tó fi wà aljanna, Ọlọ́run ó ṣe rọrùn fún yàn bẹ́ẹ̀. Gbogbo pé yàn wà aljanna, lẹ̀kùn rẹ̀ ó níṣẹ́ rẹ̀. Ẹ wà ní pàwọn èèyàn máa lékún iṣẹ́ dáadáa ní ṣíṣe inú oṣù Ramadan yẹn. A ṣe pé ìṣílẹ̀kùn àlùjánnà iṣẹ́ tá a fẹ́ ṣe ń bẹ̀ ni. Àwọn afọ́wà ní pé kìí ṣe kìnáyà, hakíkọ̀tàn ní ti pàápàá nínú oṣù yẹn lẹ̀kùn ń bẹ fún àlùjánnà tí wọ́n sílẹ̀, bó sì ṣe rí nìyẹn. Torí pé Ànábì sallallahu alaihi wa sallam ó ní tí ẹ bá parí àlùwàlá rẹ̀ tó wá ní ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah, allahumma ij'alni minat tawwabin waj'alni fi ibadika salihin, Ànábì tuftahu lahu abwabul jannati thamaniya.
Àwọn àṣílẹ̀ ẹni tó bá wí tá a sọ yìí, àwọn àṣílẹ̀kùn àlùjánnà mẹ́jẹ̀ẹ̀jọ kalẹ̀ fún. Akẹ́kọ̀ọ́ pé àlùjánnà nílẹ̀kùn mẹ́jọ. Ẹ̀kejì ni pé wọ́n sì àwọn á ní wọlé wàlùjánnà pẹ̀lẹ́ ìkéyìí tó bá wù ẹ́ nínú ọ̀nà yìí. Eléyìí ló fà tó ẹgbẹ́ àwọn àfáà dáadáa wọ́n fẹ́ fi àlùwàlá lẹ̀ ní ìṣẹ́jú kan, torí pé wọ́n rántí tálùwàlá bá ti ń jẹ́ báyìí wọ́n máa tún sí fáǹfààní kan wò ní pé iṣẹ́ dáadáa máa ń wùyàn sí tí èèwà àlùjánnà. Tuftahu fi abwabul janna, àlùjánnà nílẹ̀kùn, kìí ṣe lẹ̀kùn ẹyọ kẹ́yìn. Kódà nábì sókọ lẹ̀kùn yẹn kọ̀ọ̀kan. Anábì pé báàbù sọ́dákọ̀ ń bẹ ẹbẹ̀ kọ́ táì àìlì Abubakar radiyallahu anhu ní láti bí anábì pé ẹjọ́ lẹ̀kùn mẹ́jẹ̀ẹ̀jọ tẹ́ ẹ̀ka yìí, sọ possible kí yẹn gba ọgbọ̀ ẹ̀ wọlé? Anábì ní bẹ́ẹ̀ ni, wa anta minhum ya Abubakar, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀ wà náà tí ó wà àlùjánnà lójú ọ̀nà mẹ́jẹ̀ẹ̀jọ. Àwọn lẹ́bù tá à ń sọ yóò lè yéèyàn àfi tó náà bá tó tẹ́sì rẹ̀. Bí ká sọ fáwọn ènìyàn tí wọ́n gbélé ayé 1000 years pé èèyàn ó lè máa fò lókè báyìí, wọ́n ní ẹyẹ ni. Bóò ni ó ti fò? Rárá, ẹyẹ ni máa fò. Ṣùgbọ́n nísìnyí bá a ṣe gbà ẹ̀yẹ ó fò. Kódà ẹ̀ tún rí gan báyìí tó ń ga tí ó fò yàtọ̀ sí ikú kó fò lókè tẹ́yányá pẹ̀lú bí technology dé. Nígbà tọ́lọ̀ ń bun àwa lọ́pọlọ yìí o, tọ́lọ̀ ń bá wa sọ pé nǹkan ṣẹlẹ̀, bó làá máa deny rẹ̀? Ọlọ́run sì ló dá wa. Tuftahu fihi abwabul janna. Ọlọ́run dákun ṣe rọrùn fún wa. Àáfàá kan máa ń sọ pé téèyàn bá kú nínú Ramadan, tó bá yẹ pé mùsùlùmí ni, kò sí náà sùn fún agbẹnu mi dákẹ́ káwọn lọ kóòtù mi bẹ̀rẹ̀. Ẹ jẹ́ lọ síbi ẹlẹ́ẹ̀kejì. Wa tughlaqu fihi abwabul jahim. Wọ́n sì tilẹ̀kùn gbogbo náà, wọ́n tilẹ̀kùn gbogbo náà. Níbi wọn dárúkọ yẹ lẹ̀kùn tí iná ní bọ̀, iná nílẹ̀kùn tí ẹ̀ náà báyìí ní ìsìtá báyìí lè ṣílẹ̀kùn náà ní gbogbo apá pátákùsẹ̀ tí ó sọ nílẹ̀ ayé ń bí. Ló fi jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń rí híìtì kọ̀ọ̀kan. Híìtì tá a sì máa ń rí yẹn, iná gangan ló tọrọ. Iná tí ìjọ ògbódà kìyàmá yàtọ̀ sí iná ilé ayé. Iná tí máa tutù, iná tí máa gbóná, méjèèjì ń bẹ. Ọlọ́mọdé àwọ̀ náà o. Iná bá bẹ Ọlọ́run níjọ́ kan pé ah, òun jẹra àwọn, òun feel pain. Ànábì wa ní sallallahu alaihi wasallam, wọ́n wá dá lóhùn pé òun yọ̀ǹda fún ẹlẹ́mẹ̀jì kó o mí sílé ayé, à ní sílẹ̀kùn rẹ o. Ẹyọ kan tó bá kọ́kọ́ mí lákọ̀ọ́kọ́, òun ni gbígbóná tí máa gbóná jù lọ́dún. Àṣẹ́kù bẹ̀rẹ̀ tún máa wá díẹ̀ díẹ̀ pé ẹyọ kan bá ti wáhùn, kì í ṣe pé ó lọ tán. Heat by convection bá ta ṣe sciences, ẹ rí i pé ibì kan concentration rẹ̀ ó máa lọ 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 tí ó fi débì kan, tó bá yẹ ó tún máa decrease tí ó débì kan. Yẹn mi pé yóò máa lọ by the day. Ibi tó bá wá gbóná jù ní ọdún yẹn, mímí síta náà ni. Iná talkiyama, iná tó tún a máa ń pè nǹkan ní zamharir. Kí mo pè zamharir? Òun ni tútùtù tó kọjá káfí nǹkan sí -20, tó kọjá káfí nǹkan sí gbogbo fíríjì táà fi nǹkan sí òjú 4 degrees Celsius lọ. Tábà ilé gbé tútù tí máa ń lágbára jù tó yẹ pé ẹni tó bá ti gbé náà ti rí, téèyàn bá gbé ní àsìkò ọyẹ́ tí ó fẹ́ lè géyàn lé ní lọ́mọ̀ká. Wọ́n wà nílùú Jos nígbà tí òtútù dé ní ọwọ́ November, December, abẹ́ mátrasì, mátrasì kan lókè, mátrasì nsàlẹ̀, àtúwà fi kíjì pàbò òun ni mo fi ń bora síbẹ̀ náà òtútù tún mú. Eléyìí fi ń júwe pé iná Jahannama ò ṣe é gbé wọ, ọlọ́mọdé àwọ̀ wọ. Àǹfààní kan wà ń bẹ, a ṣe pé iná tó máa gbé, iná tàlkìyàmà kìí ṣe iná tó kàn mọ́ jóyè nìkan, tútùtù náà ìjìyà lónà. Bẹ́ẹ̀ lọ́lọ́run ti wí nínú Suratu Al-Insan, bardan wala zamharira. Zamharir ní tútù tó lágbára, tó lágbára gan. Anábì wá ní bó ṣe wá rí yẹn, ghulliqat abwabun nar, gbogbo ọ̀nà lẹ̀kùn tó wọ náà wọ́n ti wọn náà. Níparí, Anábì ní sufidat fihi maradatu shayatin, wọ́n wá dé àwọn maradatu shayatin, àwọn ọ̀gá àwọn ṣaitan. Níbòmí wọ́n ní ọ̀gá àwọn àlùjànnú, wọ́n wá dé wọn mọ́lẹ̀. Gbogbo apápátá kò sẹ́ni tí ò lálùjànnú tán disturb rẹ̀. Láàrin mo fẹ́ pé aṣákèésí, ẹ má máa rò pé gbogbo nǹkan náà ló ní ìdí rúkìá akẹsẹ̀ máa lọ àbí kó máa dààmú. Tẹ́nìkan ní pé àfẹ́ ẹ̀dàkọ̀ ẹ bá alálùjànnú lọ, ó ní lẹ́fọ̀ àlùjànnú tí èèyàn máa ń lé.
Àwọn kan wà ẹjọ́ máa gbé ni, wọ́n à sì lè fi ọ́lẹ̀ ọwọ́n a máa bẹ lọ́nkọ́ ńlá gbogbo nǹkan wá gbéṣẹ́ rúkíà rárá. Ìdí tó ò ṣe ní rí bẹ́ẹ̀ ni pé àlùjànnú kan wà tó yẹ pé kò sí bó ti fẹ́ sí ẹjọ́ máa gbé ni, o ò gbọ́dọ̀ ránṣẹ́ o, ọmọ bẹ lọ́n kó sọ ẹ́ ń pa ẹ̀. Àwọn kan wà láàárín wọn tó ṣe pé wọ́n máa dààmú rẹ lórí ìrun. Ànábì ló wí bẹ́ẹ̀. Àwọn kan wà tó yẹ pé bọ́ bá dájókòó wọ́n máa dọ̀ ọ́ láàmú. Ṣùgbọ́n tó bá ti dé lẹ́bù pé wọ́n ti wá gba gbogbo làákà ẹ̀, kò sí nǹkan kan tó kù mọ́ ló tó kan kálẹ̀dí alladhina yakuluna riba la yaqumuna illa kama yaqumu alladhi yatakhabbathu shaytan. Tí ṣẹ̀tọ́ bá ti ṣe takhabbutu fún yàn tó yẹ pé kò sí nǹkan tí ó ṣe mọ́ bí ṣètọ́ nìkan ni ó mọ̀ kọ́mọ ká kọ́ránsì kó mọ́ gbádùn mọ́, ẹ̀hẹ́n ẹ̀ tí wọ́n pé ó ti dójú ẹ̀. Ṣùgbọ́n kó máa dàn ọ́ láàmú pé jí nǹkan jẹ, ọmọ kékeré nù, ṣètọ́ náà nù. Mọ́ kírun lásìkò tá máa kí tán lọ kí sí rà ẹ̀yẹ́ máa kú kí àkípọ̀ ní ìjọ Ọlọ́run lójú wọ́n rọ̀ pọ́pọ́lọ rẹ ní bọ́ síre ni ṣètọ́ ní ṣeré wọn. Ṣùgbọ́n wọ́n rà àwọn àlùjànnú yẹn náà, àwọn tó lágbára láàárín wọn jùlọ tí wọ́n pé àwọn èyí wí nǹkan lẹ́ẹ̀mejì àfikọ́ gbọ́, Ọlọ́run á dè wọn mọ́lẹ̀. Àwọn ò ní bá mùsùlùmí ṣe máa ń gbọ́. Á Ọlọ́run dákun ṣe rọrùn fún wa ká witness Ramadan. Àwọn kéékèèké Ọlọ́run òun lóhun ó dè wọ́n mọ́lẹ̀ tó ráwọn àyíhun kò sí. Àwọn ọmọ kéékèèké rè ẹni tó bá wà ní kíláàsì tó lágbára jù àtẹni tó wà ní kíláàsì kékeré. Ṣẹ̀rí tó wà ní kíláàsì kékeré, ẹni tó wà ní JS1 àbí primary 6 tó bá ń jágbe mọ́ ọmọ SS3, ṣe àwọn pé ó ń wáyà kúnyà ni. Ọwọ́ JSS1 ó wá rí ọmọ SS1, come here. Ẹgbọ́n bí mo ti tó ọmọ JS1 sọ fún SS3 pé kneel down there. Ẹ̀hẹ́n, ṣé iná rí bóyá tí wò tó ojú lásán gan yóò gbé ọmọ JS1 ṣubú. Kátó èmi lọ ń bá wí mọ́ bọ̀, ó lè fún kò. Ìjọ tó bá ti di pé ọmọ JS1 bá ń sọ fún ọmọ SS3 pé kúnlẹ̀ síbẹ̀, tó ọmọ SS3 wà ní dákun, kí lẹ́ pẹ̀lú ẹni bẹ́ẹ̀? Ẹni tí bá ń sèse kúse nínú Ramadan, dídìrín èèyàn ni. Torí pé àwọn tó kù tọ́lọ̀ mọ́ ń fi ilẹ̀, àwọn tó lè jágbe mọ́ nínú àwọn ọmọ Yésù pé gẹ́rọ̀ tí ó fèrè gé ni. Àwọn èèyàn lóhun fi ọlẹ̀. Àwọn tó yẹ pé tó bá wò gan yóò sádànù. Ṣùgbọ́n àwọn tó yẹ pé àwọn gan ọmọ kí rẹ, Ọlọ́run gba wọn pamọ́ fáwọn mùsùlùmí wá ní. Tọ́lọ́run bá ti ṣèyẹn fún yàn, àlùjánnà dé, ìrítọ́ Ọlọ́run bá aláàṣe ó dé nìyẹn. Jàmáà, kò ṣẹlẹ̀ nínú oṣù ní àfi nínú oṣù Ramadan. Kódà bí Dhul Hijjah ṣe tóbi tó, kò nírú ẹ̀. Mo ló jẹ́ pé ọlá tí ń bẹ fún Ramadan kò ṣe quantify. Ẹ jẹ́ ara fi mẹ́ta kó ká lè bá wọ́ bọ́wọ́ láti prepare fún. Àkọ́kọ́ ni pé al-amalu salih fi. Bí ẹ̀ bá ṣiṣẹ́ dáadáa ẹyọ kan bẹ̀, wa hadha al-hadith kaman sahih. Bí ẹ̀ bá ṣiṣẹ́ dáadáa ẹyọ kan níbẹ̀, tó bá yẹ pé iṣẹ́ náfìlà ni, gẹ́gẹ́ bí àwọn àfáà àti ṣàlàyé rẹ̀, yóò máa dàbí ẹni ṣiṣẹ́ ọ̀ranyàn. Bí ẹ̀ bá ṣiṣẹ́ ẹyọ kan ní oṣù míì, 10 lèèyàn máa ń gbà, èèyàn lè gba 70, èèyàn lè gba 700. Ànábì ní as-sawmu li, ó ní Ọlọ́run wípé gbogbo kullu amali bani Adama lahu illa as-sawm. Gbogbo iṣẹ́ tó bá ṣe ìwọ ló ní o, illa as-sawm, àfàwẹ̀ nìkan, fa innahu li, torí pé iṣẹ́ yẹn mi mo ní. Wa ana alladhi tafaddal idha atakum karim fakurrima falyatakarram. A máa ti pọ́n ilé ẹgbàá. Gẹ́gẹ́ bó ti ń bá ọ̀rọ̀ lọ, bí èèyàn bá ṣiṣẹ́ ẹyọ kan nínú oṣù míì, yóò gba 10, yóò gba 70, alọ́ọ̀sá, yóò gba 700. La ilaha illallah. Ṣùgbọ́n tó wá jẹ́ ní Ramadan, Ọlọ́run ní ẹ fi ilẹ̀ fún un, wa ana alladhi ujzi bihi, èmi ni mo tó san lẹ́san. Tí chairman bá promise, máa wò ó sí tọ́mọ primary one, ẹ̀wọ̀n kéèké ní ìmọ̀ fi ṣe sample. Tọ́mọ primary one bá promise rẹ ní nǹkan pé I will give you something, the highest tó lè promise rẹ náà ní kúlíkúlí àti biscuits. Àbí ẹ̀kọ́? Tí principal bá bẹ́ẹ̀ ni àwọn ọmọ ni mo fi ń ṣe example. Ṣùgbọ́n tí Abu Zaid bá promise yẹn ní nǹkan sí, ó lè jẹ́ pé ticket ó mọ́ra ló fẹ́ fún yàn. Ìyẹn mi pé bí èèyàn bá ti tó, òun náà ní máa ṣàdéhùn. Mo fẹ́ kẹ́yìn àgbàlagbà gbọ́ mi yé, Ọlọ́run ní ẹ fi mí lẹ̀ pẹ̀lú Ramadan, èmi ní san yín lẹ́san. Ká bá tiẹ̀ tí ìmọ̀ ń tọ́lọ́run san pé Ọlọ́run ló promise wa, ó ti tó wa lẹ́san. Òun ló jẹ́ pé èèyàn fẹ́ jẹ́ kí ẹ̀san yẹn pọ̀ gan. Ẹ já lọ wájú sí. Nínú nǹkan tó wà nínú Ramadan, Ànábì ní fihi layla, òru kan bẹ́ẹ̀bẹ́.
Khairun min alfi shahr. Iṣẹ́ dáadáa tí èèyàn bá ṣe lóru yìí, ó lóore ju continuous.